Ẹ sọ èèyàn di Muslim, ẹ wẹ̀ sí Muslim. Ìgbà tó ń gbégún kò ya wèrè, ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ kò ya wèrè. Ẹ ti sọ di ẹlẹ́sìn àjèjì ń sìn ẹlẹ́sìn àtọ̀húnrìn wá, ẹ ti sọ di wèrè.
Kìsìkì ńgbà tó gba Islam tẹnìkan ṣe, before kó tó gba Islam, more than 2 years ló ti ní mental.
Báwo ni ẹ ṣe jẹ́ sí Fáṣọlá?
Èmi gangan lẹ́gbọ́n rẹ̀. Fáṣọlá náà ó ti ní kinní lọ́yìn lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó gba Ìsìláàmù.
Òní lọ́jọ́ kẹsàn-án oṣù kejìlá nínú 2025. Lórí fídíò kan tí Àkànbí Ọlọ́ba tí ó fi sí orí ìtàkùn ayélujára Facebook àti TikTok ẹ̀ ní àná ọjọ́ kẹjọ oṣù kejìlá, tó ń sọ̀rọ̀ nípa pé àwọn mùsùlùmí Ṣakí, àwọn àáfàá kan ní Ṣakí, pé wọ́n wẹ ẹnìkan sí Islam, pé wọ́n yà á ní wèrè, ó sọ̀rọ̀ yẹn tó pọ̀.
Ẹ lọ àbádọ́ rẹ̀ sọ́ni òkò kan, ẹ chain ẹ̀ mọ́lẹ̀. Apẹ̀rẹ̀ ẹ̀jẹ̀gbọ̀n eléégún ni. Ìgbà tí ń gbégún, eégún rẹ̀ ó le koko bí ojú ẹja ni. Ẹ ti sọ di mùsùlùmí sí, ẹ ti sọ di wèrè. Ìròyìn ò tá mójúbà gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì. Ẹ yá jọ wo fídíò bọ̀bọ̀ yìí, kájọ káànú abiyamọ.
Ọ̀dọ̀ Fáṣọlá la wà ní ìlú àyè tí wọ́n wẹ̀ sí Wàsíù.
Nígbà tí mo wẹ̀ sí mùsùlùmí nílẹ̀, gbogbo ẹ̀ ṣẹlẹ̀ báyìí.
Nígbà tí?
Nígbà mo wẹ̀ sí mùsùlùmí ló ṣẹlẹ̀ báyìí.
Kí ni wàá ní lẹ́sẹ̀ rẹ̀ yìí?
Lọ ṣe ṣéènì àtọkùnrin
ni wọ́n èdè ọmọlẹ̀ ìgbà tó ń gbégún.
Wọn ò ẹnìkan kí wọn mú ẹnìkan, ta ló lè mú mi? Ẹnìkan kí wọn lè mú mi.
Ta ló wá wí ọ́?
Àfa Wàsíù máyà sáwọ.
Àti àwọn táńtọ́ ni?
Òun nìkan náà ni.
Ọmọ bó lòun?
Ọmọ ọ̀sàlẹ̀ òkè náà ni.
Nílé wo?
Àbúrò rẹ̀ ní í ṣe kíní lọ́dún ìrà.
Níbo ní gbé?
Ilé máyà sáwọ nílùú.
Fáṣọlá, okó ní mùsùlùmí, okó mùsùlùmí àbí okó lélẹ́gùn, ọlọ́bọ́ sínú mùsùlùmí tẹ́ wo bí wọ́n dé ọmọ ní ìsìn wọ́n náà wò, ẹ wo ọmọ tí ń fọ́ gíláàsì.
Àmì náà mo ní wọ́n fa mi ò sọ fún yẹn kẹ̀kẹ́ fún àmì náà mo lọ.
Ẹ wo ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ní lẹ́sẹ̀ báyìí ní ìsìn, ẹ wo ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ní o gbójú síbí kí wọ́n mọ̀ wò. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá o, torí eléyìí ò yé àwa mọ́ o. Fáṣọlá tó kò nínú ọmọ eléégún tó bọ́ sí mùsùlùmí, òun ni wọ́n sọ dìgbà yìí o, ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ní lẹ́sẹ̀ yìí o, ẹ wo fẹ́ràn yìí o.
Sà, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó darapọ̀ mọ́ wa.
Orúkọ mi ni Abdulwasi Mayesha, tí gbogbo àwọn kíkà àtàgbàgbà wọn pè ní afala ilaha illallah ní ìlú Ìlúwa Balẹ̀ compound.
Ẹ afẹ́kẹ́ bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ṣé ẹ̀yin lẹ wẹ̀ Fáṣọlá sí Islam, àti pé báwo gan-an lẹ ṣe wẹ̀? Sẹ́yìn lẹ lọ pé wá di Islam ni àbí báwo sà?
Lórí ọ̀rọ̀ Fáṣọlá tí à ń sọ̀rọ̀ báyìí, èmi mo wẹ̀ sí Islam lóòótọ́, but mi ò ló bá fúnra ara rẹ̀ ló rìn wá bá mi nínú ilé ẹ pé òun fẹ́ gba Islam, léyìí tí ó sì ń kẹ́ nípa bí ẹni tó fẹ́ fàyè sílẹ̀, látara pé ń fi yé mi pé Ọlọ́run mi sí òun nínú láti pé kó òun kírun. Mo sì ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé a eléégún ni gbogbo ayé mọ̀ ẹ̀ sí, and then nínú eégún tí ó sì ń gbé, ó jẹ́ eégún kan tí gbogbo ayé mọ̀ tó sì le kókókó, báwo ló sì fẹ́ ṣe láti di Islam? Léyìí tí fi ń yé mi pé ó ní òun tí ó àrídájú dé bá òun láti kúrò nínú òkùnkùn lọ sí inú ìmọ́lẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé Islam tó fẹ́ dà yìí, a kì í ṣe Islam lórí pé a dolówó àbí a kọ́lé àbí a torí ẹ̀ ní mọ́tò nǹkan kan, pé ìyẹn máa ń gbà fún Ọlọ́run, ó sì ní ọtẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Èmi tẹ̀rù kó báyà bí àwàdà ní í ṣe. Mo fi ń yé pé nǹkan tí ó ṣẹlẹ̀ ní pé jẹ́ kí n sọ fún àwọn àgbàlagbà fa láti jẹ́ kí wọ́n ṣètò bí ó ṣe di Islam. Ó ní nísìnyìísìn bí òun ṣe ń sọ ẹ̀ ní owó òun láti di Islam. Kódà ẹni tí ó bá lọ́dọ̀ mi tí àjọ ìṣèbá tọjọ́ rẹ̀ Abdulrahman ń fi ń jẹ́rìí pé tí n bá fi fún òun ní Islam, pé ọrùn mi ní ìwọ rẹ̀ wà. Mo tún jáde síta láti pé kí n kí àwọn yẹn pé tọ̀ báyìí báyìí lágbájá bá mi nínú ilé, ó tún fà mí pé Islam wo òun tí n bá fún òun ní kẹ́lẹ́mà òun ẹ̀ ọrùn mi ní ìwọ rẹ̀ wà. Léè tó jẹ́ kí mi kí n máa bẹ̀rù pé ah, bọ́yá ọ̀fẹ́ fàyè lẹ́yìn báwo ni kọ́lọ́mọjà ríru rẹ̀ o, tọ́ba sí títí bá lọ dé bàbá òun lóòótọ́, ọrùn mi àbí ọrùn mi ní ìwọ rẹ̀ wà. Mo bá pè sí ìta, ibi tá a jókòó ń ta tí ń wá pé kí èèyàn bíi méjì kan kọjá, àwọn ìyá kẹ kọjá, wọn pè ní orúkọ rẹ̀ tí ń jẹ́ gẹ́gẹ́ bíi Fáṣọlá tí gbogbo ayé mọ̀ sí. Ó lóun èsì Fáṣọlá. Mo á béèrè púpọ̀ olówó ẹ̀ láti máa jẹ́, ó ní Abdulwasi ló kọ́ tó.
Kí ni ẹ̀ tó pamílẹ̀ ni pé Abdulwasi, èyí tó jẹ́ pé Abdulwasi ló kọ tèmi, ó lè jẹ́ Abdulwasi, ó kọ olówó ẹ̀ jù, ó ní Abdulwasi náà. Kí ni di? Ó ní gbogbo ayé máa ń pè mí ní afa la ilaha illallah, ó sì wò wọ́n ní kó wọ́n máa ṣe la ilaha illallah.
Ṣé ẹni yìí ẹ ti mọ̀ ọ́ rí tọ́yẹ́pẹ́ ìjọ ṣe tẹ́lẹ̀ ni?
Èmi àti àjọ lọ́rọ̀ pọ̀ rí, àìjọ sílẹ̀ kákẹ́kẹ́rẹ́ aládùúgbò kì í sì Àdúgbò kan lájọ wa, kì í sì wá nu lé mi àfi bí gbọ́dọ̀ bó ṣe wá sọ́dọ̀ mi gẹ̀rú bá mi pé akínìkan tó ń wá káàkiri.
kan náà lẹ́jọ́ wa.
Mo sì challenge pé kí ló need, oní Islam lòún fẹ́ gbà. Èyàn ló wá fún, èyàn ló mú mi láti fún ní kẹ́lẹ́mà. Gba bó ti fún kẹ́lẹ́mà tán, mo tún gbé jáde pé kí n fi tó àwọn yẹn létí ládùúgbò pé bàbá yẹn làgbàjá wa bá mi o. Ọ̀dọ̀ àgbà afa tí mo kọ́ lọ, à ń pè ní àfáwà alihima Maliki Aláwìyí, mi ò bá wọn nílé. Ìyẹn ló mú mi lọ sí ọ̀dọ̀ bàbá wa Imran Ọláṣẹ́wò nílùú Ògìdìgbò kútọ̀ báyìí báyìí mo rí lágbájá tó ń sàdá kútọ̀ bọ́yì ó possible kó jẹ́ pé àkàrà rẹ̀ Ọlọ́run, ètò Ọlọ́run bí sèmántì ètò rẹ̀ àsìkò tó nìyẹn, mi ò rí ju báyẹn lọ.
Ẹ nínú ọ̀rọ̀ tí Àkànbí Ọlọ́ba sọ nínú gbólóhùn yẹn àti ẹni yìí tí àwọn kan ní wọ́n lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò tí ẹni yìí fi ń sọ̀rọ̀ báyìí, wọ́n ní wípé kí ó tó di Islam nǹkan kan ò ṣe, ìgbà tó di Islam tán iná ni ó bẹ̀rẹ̀ sí ní ṣe gángangan. Kí lè sọ nípa ọ̀rọ̀ yìí àti pé báwo gan-an ni kí ni ṣe ń bi tí wọ́n ti dè é mọ́lẹ̀ tọ́ra rẹ̀ nìyẹn tí wọ́n dè ń ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní lóòótọ́?
Ya, gẹ́gẹ́ bí ìkẹ́tì ẹ̀ sọ nípa health yẹn, kìsìkì ńgbà tó gba Islam tẹ̀ nìkan ṣe, before kó tó gba Islam, more than 2 years ló ti ní mental tó ti pé wọ́n ti ń treat yẹ. Nígbà tí kíní ẹ̀ happen tẹ́, àwọ̀ pé àṣe Islam tó gbà káwa ní ẹ̀kún wọn ní ọwọ́. Mo fi tó ẹ̀gbọ́n rẹ̀ tí ń ṣe brother Suleiman, mo fi tó létí pé nítorí ńgbà tó gba Islam di kẹbi jọ́ kẹrin ní kíní ẹ̀ jẹ jáde nínú ìṣesí rẹ̀. Mo wá wò pé brother Suleiman òun lọ́tẹ̀ abáyé pé kí ni ká help òun, because òun gẹ́gẹ́ fúnra ara rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ fi tó mi létí pé ẹni tó gba Islam yìí o, ó ní mental, but níbi tó lọ́ngbà tó dé ó lálẹ́ ń fi yé mi lọ́jọ́ yẹn pé lálẹ́ ìjẹta ńgbà tó dé, òun challenge pé kí ló wá ṣe nílé. Ó sì ní àwọn tí àwọn jọ ń gbé ìṣesí wọn tẹ́ òun lọ́rùn, iná ni òun wálé fún. Níbi táwọn ń sọ̀rọ̀ lọ́wọ́, ó fi yí òun pé òun fẹ́ kírun. Sẹ́gẹ́tì pọ́ǹtì mi pé òun fẹ́ kírun, òun wá wò pé àbọ̀yá ń ṣàwàdà ni lọ́wọ́ kan àwọn sájọ fa ọ̀rá akírun akírun yẹn ló fi bínú jáde ní ọdún kòtò pé wàá bá èmi. Bọ̀ brother rẹ̀ gẹ́gẹ́ confirm pé mental wà lára rẹ̀. Àná ibi tó lọ yẹbi tí wọ́n ń gbé nígbà tó ń dà lúrú tó bẹ̀rẹ̀ sí ni wọ́n ba mọ́tò jẹ́, ba nǹkan jẹ́, ni àwọn tó jẹ́ bíi àbúrò dádì rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ gẹ́gẹ́ lọ́dọ̀ ẹni tó ti ń treat ẹ̀ tẹ́lẹ̀ nígbà tó ní mental yẹn ni wọ́n fi gbé lọ síbẹ̀. Ìlú fọ̀ọ̀rì tó wà, ọ̀dọ̀ àwọn àbúrò dádì ẹ̀ ló wà. Ibi ẹni tí ń treat ẹ̀ láti gẹ́gẹ́ bí 2 years ago tó ti ní problem yìí, ọ̀dọ̀ ẹni yóò jìnnà síbẹ̀ láti máa fún ní ìtọ́jú tó pójú owó ńbẹ̀ ló wà yẹn.
So kì í ṣe pé bóyá gẹ́gẹ́ bí ohun tẹ́ ń sọ nísìnyí pé before kó tó gba Islam ní nǹkan tí ń ṣe ẹnì yìí.
Kí ó tó gba Islam ló ti ní problem, ló ti ní mental yẹn, ló ti ń ṣe wọ́nranwọ́nran.
Ẹ so ṣé ọjọ́ tí ó wá gba Islam yẹn ó wá ní normal ni, àbí ṣé nǹkan yẹn ṣó lágbára gan, bí mental yẹn lágbára gan ni, àbí ó máa ń lọ, ó máa ń fi lẹ̀, àbí kí ló irú stage wo ni mental rẹ̀ yẹn wà?
Gẹ́gẹ́ bí àríwòye sí tèmi wòye, nígbà tó wá sọ́dọ̀ ti tèmi, ó sọ̀rọ̀ normal, but after that, ìgbà tí kíní ẹ̀ tó tún happen sí, ìgbà mi yóò sọ̀rọ̀ normal, kódà tó yẹ pé yóò lè bá ẹ̀gbọ́n rẹ̀ gẹ́gẹ́ discuss ẹ pé lọ́rọ̀ tó pé mú làákà ìdání, ìgbà mi yóò kàn yóò sá kàn já wọn ràn. Ìgbà mo á study rẹ̀ gẹ́gẹ́ bí bó ṣe máa ń wá sọ́dọ̀ nígbà tó gba Ìsìlámù tẹ́ ń dákọ̀ kan, ó lè pé kí n fún un lówó. Mo á ń study pé tó bá jẹun, tó bá lọ, tó bá padà wá, ó máa ń sọ̀rọ̀ normal, but ọjọ́ tó máa fi lè fún ní cash pé mo fún ní owó, tó bá fi lè lọ, tó bá padà pàdé ara wa bóyá bí ní tàyíwá kan, yóò ti change due to pé ó ń gbé kòló pẹ̀lú àwọn bíi drink, bí àwọn alcohol yẹn. Tó bá fi lè rí mu, ọ̀rọ̀ rẹ̀ ó change, tẹ́ pé system ó dàrú, but tí ó bá ti rí mu, kò ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹbí àríwòye sí ti tèmi.
Bàbá mi, ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń darapọ̀ mọ́ wa.
Ẹ kúrọ̀lẹ́, èmi ni Suleiman One Day.
Báwo ni ẹ ṣe jẹ́ sí Fáṣọlá?
Èmi gangan lẹ́gbọ́n rẹ̀.
Fídíò kan la rí lórí ayélujára èyí tí wọ́n ń sọ wípé ẹni yìí gba Islam, pé lẹ́yìn ìgbà tó gba Islam tán iná ni ó tẹ̀ ẹ́ díẹ̀. Ẹ̀yin náà ti gbọ́ nípa fídíò náà. Ìjẹ́ báwo ni ọ̀rọ̀ ẹni yìí gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ jẹ́gbọ́n rẹ̀ sà?
Ọ̀rọ̀ náà ó sojú sú mi. Kódà mi ò tí ì rí fídíò náà, àmọ́ gbà tí mo délé ní ìrọ̀lẹ́ yìí, wọ́n sì fi fídíò náà hàn mí wípé Fáṣọlá gba Ìsìláàmù ló fi ní gẹ́gẹ́gẹ́ tàbí pé náà ni ò fi gbádùn mọ́. So ọ̀rọ̀ Fáṣọlá kò jẹ́ nǹkan tí ó gbọ́dọ̀ kọ́ wa lóminú Lọ dàbí alára ká mọ̀ tí ara Fáṣọlá ṣe lọ́hùn, kó kálukú kó mọ tọrọ astagfirullah tàbí kó sì mọ bẹ̀rù Ọlọ́run kó tó mọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Fáṣọlá. Fáṣọlá ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó gba ìsìláàmù, ọ̀kan pàtàkì ló sì jẹ́ nínú àwọn eléégún náà lóòótọ́. Fáṣọlá náà ó ti ní kíní lọ́yìn lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó gba ìsìláàmù. A sì ti lọ tọ́jú rẹ̀ náà tí ara rẹ̀ náà ti fi ó tó bí ọdún 3 sẹ́yìn náà nísìnyí. Ọgbà ẹbí wa náà sì mọ̀ pé ó ti ṣe é rí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìfún gan ni tí o bá mọ̀ gan, wọ́n lè mọ̀ pé nǹkan ṣe tàbí bákan àkan. So àmọ́ lẹ́yìn ìgbà tí wàá gbà sílámù ló wá di pé ó ń fọ́ gíláàsì, fọ́ gba mọ́tò jẹ́, ba nǹkan kan jẹ́. So àmọ́ ohun tó sápamọ́ hẹ̀ sọ́lọ́hun, kámọ̀ ti ara Fáṣọ ọ̀rọ̀ Fáṣọlá, kámọ̀ fi torí ẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba, kámọ̀ tọrọ astagfirullah, kámọ̀ tọrọ àforíjì lérí ọ̀rọ̀ àárín ni.
Níbi tí wọ́n wà ní, ṣé ẹ̀yin lẹ báwo wọ́n ṣe débi tí wọ́n ti ń tọ́jú wọn, bí wọ́n ti dẹ̀ wọ́n mọ́lẹ̀ yẹn sá?
Ìgbà tí a tọ́jú ẹ̀ ń lé bíbá yìí, gbogbo àwọn àfa pátá, gbogbo àwọn mùsùlùmí pátá àtàwọn èèyàn jàkẹ̀jàkẹ̀ náà ni wọ́n bá wa dá sí, tí wọ́n sì fún wa lówó tí a sáà fi ń gbé káàkiri. Kódà ìgbà tó ba nǹkan jẹ́ tó fi di pé ìtìjú ìfẹ́ pọ̀ sọ lẹ́nu ìfẹ́ pọ̀ láàrin ìlú gan, èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ gan, mi ò fẹ́ lè dárìn mọ́ láàrin ìlú. Mo sáà fi pé àwọn ẹ̀gbọ́n wa tó tọ́jú èmi náà lọ táwọn wà ní tó wà lóko. Ohun tó fà tí a fi mú un lóko ni pé ká sì mọ̀ lọ fi tọ́jú rẹ̀ ń bẹ́.
Ok, lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n yín ni èèyàn yín náà ni wọ́n wá.
Lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n wa náà ló wà lóko.
tó Ẹ àwọn tó ṣe fídíò nìjẹ́ mọ̀ wọ́n àbí ẹ tiẹ̀ mọ̀ pé àwọn kan ṣe fídíò kan?
Yà mọ̀ pé àwọn kẹ̀kẹ́ ṣe fídíò. Ọ̀rọ̀ táwọn ẹ̀gbọ́n mi kẹ̀ sọ tí wọ́n wà lọ́dọ̀ rẹ̀ ní tó wà lọ́dọ̀ wọn lóko ńgbà wọn dé ní àná, kí lọ́jọ́ àná yẹn bọ́ sí yẹn?
Tuesday.
Àná Monday tí wọ́n wá látòkò ni wọ́n sọ fún mi pé tó àwọn alága agbọmọlà náà wá àti wọ́n ń pèlè ẹni orúkọ ẹni láti àti ọ̀pọ̀ àmọ́ ìyẹn lárárọ́ pé wọ́n wá, wọ́n á wo Fáṣọlá wò, wọ́n sì rí, wọ́n sì sọ̀rọ̀, wọ́n sì bí ní kwẹ́sẹ̀, ó sì ń dá wọn lóhùn dáadáa. Wọ́n sì ń pè tó báwọn tiẹ̀ ṣe bọ̀ iná, àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn lè lọ jábọ̀ fún àwọn tó rán wọn níṣẹ́. Wọ́n á ní bíbáwo òun ni wọ́n bá wá sí ọ̀dọ̀ Fáṣọlá, ṣé wọ́n fẹ́ ràn á lọ́wọ́ láti fún wa lọ́wọ́ láti tọ́jú ẹ̀ ni àbí báwo? Wọ́n ní àwọn ṣẹ̀ṣẹ̀ lọ, wọ́n lọ sáà ni wọ́n lọ jíṣẹ́ fún àwọn ènìyàn pé ohun táwọn náà bá mọ̀ ní kọ̀ọ̀kan, ohun táwọn kálukú náà bá mọ̀, àwọn mọ̀ mú wá fún un pé àmọ́ àwọn kọ́ làwọn ń ṣe o, àmọ́ kó mọ́ dàbí ìsọlẹ́nu, àmọ́ ibi tó dé iná àwọn sá mójútó àwọn tó kálukú bá mọ̀ lọ́wọ́ tó àtòsí àwọn mójútó. Bọ̀dá wo sọ pé wọ́n kámẹ́rà tàbí pé wọ́n fídíò rárá tọ̀, bóyá wọ́n á mọ̀ sí fídíò bí wọ́n mọ̀ sí fídíò, ohun tó sápamọ́ hẹ̀ sọ́lọ́hún. Torí bẹ́ẹ̀ mi kan ṣe rí fídíò ni ó bà mí nú jẹ́ pé ṣé fídíò ní kẹ́ni bàtà ń gbé káàkiri tá à ń ṣe gbá tí ń ba ọgbó gíláàsì jẹ́ tí ń ṣe ogbẹ́ tá la rí ń gbà ní tó wà fi dọ̀rọ̀ pé à ń fídíò à ń ṣe gbá nísìnyí. Wọn kálukú ọmọ tó bá mọ sọ lérí ọ̀rọ̀ Fáṣọlá, kó kálukú ọmọ tó rà foríjì lérí ọ̀rọ̀ rẹ̀ o.
Yes sir, ìlú kan lẹni yẹn wà àbí? Ṣé a lè mọ ìlú yẹn àbí?
Kò sí ohun tó burú bẹ́ẹ̀ láti rí, àmọ́lẹ̀ ti sú lọ́lọ́ ta wà yìí, torí kì í ṣe pé ohun tá kẹ̀ débẹ̀ tá yẹpo ìṣẹ̀lẹ̀ iná lọ́hùn sí ń bẹ́.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ Ṣakí Lọ́mọ wa. Èyí tí a wá ṣe lénìí kì í ṣe pé à ń lọ ń fi sí ọ̀rọ̀ ẹ̀sìn kan, bí ìbá ṣe kí aburú àti ìgbọ́nmi sí omi òtó láàrin ẹlẹ́sìn méjì ọmọ bá a ṣẹlẹ̀. Àti ìmọ̀ àwọn wo ló ṣe fídíò, asákànrí pé wọ́n gbé fídíò jáde. A ṣèwádìí lórí ta ló ṣe fídíò, báwo ni fídíò yẹn ṣe bọ́ sórí ayélujára, torí irú fídíò bẹ́ẹ̀ a máa da omi àlàáfíà ẹ̀sìn rú gẹ́gẹ́ bí ọmọ onílùú tí ò ní fi ó tú kọ́mọ́ bá a dá wàhálà alẹ̀ sílẹ̀ láàrin ẹlẹ́sìn kan àbẹ́lẹ́sìn kejì la fi ń ṣèwádìí. Ẹ mọ̀ bá wa ká lọ, a mọ̀ ṣèwádìí lọ́lọ́kan òjọ̀kan. Much love and God bless you all.